Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Sí ni wá àwa ẹ̀dá ká tó dáyé, àyè sínà látún padà jẹ́ bọ́jọ́ bá pé. Alikọ́bùrún bá dalimọ́tìlìlì ìsáni wà tọ̀ríkù lílmọ̀kọ́rì sáni.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. أنا العبد الذي كذب الذنوب وصدت المعاصي أن يتوبا. أنا العبد الذي أدعى زينة على زلتي كالكاكايبا.
Ẹ̀yin àfa ńlá méjì, ọjọ́ lọ, a sì tún bọ̀rọ̀ bá àsìkò jẹ́ mọ́. Ẹ dákun, Alhaji wa Hasan olóríire, ìyá ọlọ́mọ ńkọ́ yìí, bàbá Alifulani ń bọ̀ wá kí n sà sáwọ ọkùnrin nìkan la ṣàgbákò ni. Ìyá ọlọ́mọ, ẹ̀yin tẹ́ ẹ bá mọbi tó wà, ẹ bá wa pè Alájà Mariam Akiki. Àmọ́ torí àsìkò, àwa olóríire tá a wà ní àyìn pátá, ẹja panupọ̀ kápẹ́ bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Ẹjẹ́ awi kan sí i.
بسم الله الرحمن الرحيم.
Bàbá Alifulani, ìṣesí alájí àgbànú ẹlẹ́ẹ̀kẹta, ẹjẹ́ awi kónú lẹ̀ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin. Ẹni Ọlọ́run bá ṣoore fún nìkan ni kó wí tiẹ̀.
الحمد لله رب العالمين.
MTN, dákun wí tiẹ̀ dáadáa.
الحمد لله رب العالمين.
Ẹ wá jẹ́ awi kẹta kó dùn lẹ̀.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Gbogbo ẹni tí ń bẹ níyà yín tó fẹ́ kéré òun kanlẹ̀ gẹ́gẹ́ bí baba wa Alfulani bá ti wí lẹ́ẹ̀kan, ẹ wá jẹ́ àtẹ́wọ́ méjèèjì báyìí káwí àsàlátù kan fún anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Baba Alfulani, inú tá a ké nínú kíláàsì ńgbà tẹ̀ ń kọ́ wa, bẹ́ẹ̀ yẹn bá lè kírun dáadáa kú fọwọ́lọ́hún, bẹ́ẹ̀ yẹn bá lè gbààwẹ̀ dáadáa kú fọwọ́lọ́hún, ǹjọ́ náà ti fi hàn pé òun gbà lọ́wọ́ ẹ̀? Àmọ́ ẹyọ kan yìí, Ọlọ́run náà ń retí ẹ̀. Iná àdàsálàtù àná Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo ẹni tó bá gbà bẹ́ẹ̀ wá pé Allahumma salli.
اللهم صل
ala sayyidina Muhammad.
على سيدنا محمد.
Wa ala ahlihi.
وعلى آله.
Wa ashabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Àmín.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá alájí àgbà tán tó bí wọn.
آمين.
Ọlọ́run kẹ́ bàbá alágége.
آمين.
Bàbá Sheikh Yusuf Adéwìyí, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Kárí gbogbo àwọn ẹni Ọlọ́run pátá, bàbá wọn níyanjú ni, bàbá wọn láwùmí ni, kárí gbogbo àwọn àlùfáà tí wọ́n ti lọ. Tè dórí àfáà wa àgbà táwọn náà tún lọ kún wọn. Ó ìrìnwó gbogbo ẹni rí ẹ bá pé yẹ kó ronú Ọlọ́run látara bàbá wa Amirul Jaysh. Bàbá Alifulani, ibi kómọlá wà ní ibi kómọlá wà ká má wà pé kí lani wá wí kí ni ń wí ni. Ó tó ká má rí nǹkan kan wí ma ká máa pariwo Amirul Jaysh ó tó. Tẹ dórí àfa wa gbà Amirul Jaysh, Ọlọ́run bá wa kẹ́wọn papọ̀ máwọn ẹni rí.
آمين.
Ọlá Qur'anul Azim.
آمين.
Èmi náà ní sin bàbá àtìyá ti lọ, ti dá méjèèjì, bàbá Alifulani, èmi dán ọmọ òrukàn tọ.
Kárí gbogbo ẹni tó bá lóhùn náà, bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Baba Alifulani, Fadilati Sheikh Ahmad Ọlárẹ̀wájú Alfulani.
أدام الله حياته.
Ẹ dákun, gbogbo ẹni tí ń bẹ níyà yìí, ẹ bá ń ṣe ṣéyíkù fún bàbá.
شيخ.
Ìwọ tó o bá wí, ìwọ ní o lámì làkàlà yẹ pé ṣéyíkù lẹ́ẹ̀kan náà.
شيخ.
Tí o bá ṣe tanú mẹ́, ó yẹ kó lè wí kẹta ikú nulẹ̀ dára pé ṣéyíkù lẹ́ẹ̀kan náà.
شيخ.
Baba Alifulani, ẹ ti wà nípò bẹ́ẹ̀, ẹ ti ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ńgbà tẹ bọ́ta lẹ́ẹ̀kan, ẹ ní Abdulrahmani àbúrò mi, ọmọ mi ni, ń dààmú ọpọlọ ẹlòmíì. Wọn wá mọ̀ yìí pé ibi èmi ti ń tẹ̀lé yín bọ̀, ibi tó jìnnà ni. Bàbá Alifulani tẹ̀ ń wò yìí, ayé tà ń bẹ́ńbẹ́, ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ. Bàbá Alifulani, ayé a sì máa sọ gbólóhùn púpọ̀, pàápàá jùlọ wa tá a bá jà fún wa sí táwa tá a wà lábẹ́ ilé tá àti kọ́ ló ń sànú àwa náà nífà.
Amina.
Bẹ́ẹ̀ yóò bá sọ̀rọ̀ tó bá wí é ẹ mú wọ́pọ̀ wí. Bàbá Alifulani, àwa gbẹ́jú bá wọn láàfáà ni, wọ́n ti ń jẹ́ àfáà wọn. Àmọ́ nù ló tí bàbá ti wá bumi mímọ́ ni lọ́dọ̀ bàbá wo níyẹn kí ọmọ inú lélẹ̀ mi ń bẹ̀. Ń sọ wájú bàbá Shehu Musa Ainu Ridọ, èmi ni wọ́n pè Ramadan lecture wọn ọdún tó lọ bẹ́ẹ̀ ni, ọdún yìí náà bẹ́ẹ̀ náà ni. Ìwọ́n ń sọ̀tọ̀ fún bàbá wa Ainu Ridọ, fún bàbá Ainu Ridọ, ẹ gbàgbé ni ajánásí alájí àgbà ní Ainu Ridọ. Bàbá wo níyẹn kí ó kó wọn látòrí lè lọ Èkó lọ jánásì ni. Àwa yìí ti ń lọ tẹ̀síìrì alájí àgbà, ọmọ mi ti ń ran fìlà kí bíi táǹkì omi yìí, omi ò tí ì máa lífù. Omi è máa lífù. Táwa sì ti ń tẹ̀lé wọn ah àwọn àfa wa àgbà níwájú yìí. Bàbá Alifulani, wọlé àkídímọ́tẹ́ fara gbolẹ̀ ńlẹ̀ kéwù, wọlé àjọwòrò, wọlé àjọ òjò tó pa yín, ọlá náà Ọlọ́run níjó wọlé láyéláyé.
Amina.
Gbogbo ẹni tó bá ṣe amínà fún bàbá Alifulani, ọlá àti ilé wọn náà ní parun.
Amina.
Bàbá Alifulani, mo ti fi orí fún yín, Ọlọ́run jórí bẹ́ẹ̀ fẹ́mi náà.
Amina.
Ọlá Qur'an al-Azim.
Amin.
Bí tí ń ti mọ́nu, mo kì í púpọ̀ bàbá Alifulani, kò sí nǹkan kan, ọ̀rọ̀ ti yanjú, kò sí nǹkan kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Mo tẹ́lẹ̀ kó bá a sọ kó máa sọ kí Abdulrahman ọmọ Alifulani, ẹ̀rí pé tó tún jọra wọn nu. Mo kí baba Khalifa, mo kí ẹ̀yin àgbàlagbà, mo kí yín púpọ̀. Ọ̀rọ̀ ọmọ ìlàbá wa lónìí, bàbá wa Alifulani, ọ̀rọ̀ ọmọ ìlàbá wa Alhaji wa Amiru Suze. Àwa mùsùlùmí àmọ́ ọmọ bí púpọ̀. Ẹ̀yin ayé sì ní Amiru Suze, ọmọ dòmí mọ́ríàmà kìkì èdè jùkúlẹ̀. Yóò fẹ́ kò ní fẹ́ rí, yóò fẹ́ra wọn, wọn ò ní fẹ́ra wọn ní. Ẹ wá wò ní tiwárí Amiru Suze, ẹ wò ní tiwárí. Ìkejì kọ́ yìí, ọkùnrin tán sojú lúgbẹ́lú àfa yóò burú púpọ̀ bá. Ẹ burú. Ẹlẹ́ẹ̀kejì àkọ́kọ́ ẹ̀rùn ó sì gbàrún ẹ̀ẹ̀kejì náà ẹ̀hẹ́n fàyínmọ̀ bá tún yọjú.
Alihibunu yanshahu.
Yóò da fún yín.
Ala ma kana walidu.
Ìyá ọmọ wọlé dé, wọ́n tún lọ kun ojú.
Alihibunu yanshahu.
Bàbá Alifulani, ẹni tó kó kínní ìwọ Nàìjíríà òun nu Ọlọ́run dé.
Ala ma kana walidu.
Táyé bí àbúrò mi kan wá kí mi nísìnyí, mo ti rí tipẹ́ tó ó ti tó bí ọdún 3, wàhálà ẹ̀yìn dá màmá ìsìn wá ń wò bí ó wìwì, mo ní àyèwò ni yá ni.
Alihibunu yanshahu.
Bẹ́ẹ̀ni.
Ala ma kana walidu.
Ohun yín dùn, ohun yín ó dùn, ẹ máa rùn máa gbé bá ti lọ Amẹ́ríkà náà.
Alihibunu yanshahu.
Bá ti dé UK náà nù.
Ala ma kana walidu.
Bàbá Alifulani, mo jìyà mímọ́ wọn bá ọdún 8 mi jáná sí bàbá Adéwì, wọn ò sì jí sílẹ̀ kan wọn rí.
Odidi ọdún 7 mẹtẹ̀lé dáná yìí bí wọn ò mú tẹ̀ ń kọ́ bọ̀ wọn rí. Ọlọ́run agbede ẹnìkan wà bí ọba bínú òkè òwò àwọn ọmọ ẹlẹ́ni.
Alihibunu yanshau.
Ẹ̀yin lẹ́yìn òṣogùn, èmi ń ṣe ògùn gidi.
Ala ma kana walidu.
Wọn ò ní porí ẹnìkan láì dá láyé. Bàbá ti porí mi láì dá Ramani lẹ́ẹ̀kan, ọmọ rẹ̀ mẹ́fà jẹ́.
Alihibunu yanshau.
Ọlọ́run ò sì ní bínú sí mi.
Ala ma kana walidu.
Alájà Maria ló jẹ́ kí n máa fà á díẹ̀ díẹ̀, n bá ti wọnú wá sínú ìṣẹ́jú 10 tí mo fẹ́ ṣe kí n máa lọ.
Innal usula alayha yanbutu shajaru.
Bàbá nílẹ̀ rò Alájà Maria, mo fẹ́ ṣe wá sí ìṣẹ́jú 5. Aláwìyé, ẹ dákun torí Ọlọ́run. Àfa àríyá producer, àfa ní gbogbo yín. Aláwìyé àfa, Ọlọ́run ní ẹ̀yà di orin ni. Àríyá producer àfa, Ọlọ́run ní ẹ̀yà di orin ni. Èrè àsàlátù gọ́ọ̀sù, Ọlọ́run ní ẹ̀yà di orin ni.
Alihibunu yanshau.
Alájà Kíkí wá jòkó lẹ̀ báyìí torí Ọlọ́run.
Ala ma kana walidu.
Mi ò wàrà bọ́ọ̀lù lórí kí ni tẹ́ gbé mi sí yìí o.
Innal usula alayha yanbutu shajar.
Alájì wa Ṣíṣe olóríire àtàlájà wa Mariam Akiki, àbáyé dúpẹ́ ọmọ rẹ tọ́lọ̀ fún yín. Ẹ wò gbàtẹ́ ń bá bọ̀, ẹ wo ariwo, wọn ò fẹ́ ra wọn, wọn ò ní fẹ́ ra wọn, wọn ń tanra wọn ni, wọn ò rúra wọn ni, wọ́n fi ra wọn lẹ̀. Àwọn ọlọ́tẹ̀ wọ́n ti wí sẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe jòkó, gbogbo wa tá a jòkó lẹ̀ yìí, inú gbogbo wa ò rí bákan náà. Ẹni inú rẹ̀ dùn, kódà òní ó jẹ̀rẹ̀ sí yín púpọ̀ jù dáadáa. Ẹnu ní rẹ̀ ò dùn, yóò tún béèrè sẹ̀mó sí i. Gbogbo aláwa bá yín dúpẹ́ lónìí. Ọlọ́run wa mà níyàn kó wa, yóò sì dá kó wa lẹ́jọ́ pẹ̀lú àníyàn tó bá dé yàn yín. Ọlọ́run àníyàn ọba àlùfòlá ní àníyàn yín dá ni. Táníyàn yín ò bá dá, ẹ wo bẹ́ẹ̀ tí ń fara sí wájú àwa tá a jọ ọmọ kéwu yín, ọmọ kéwu yín làwa jẹ́. Ó bẹ́ẹ̀ tí ń fara sí wàhálà lówó tá a jọ pín.
Alihibunu yanshau.
Kàwé ẹ má bínú torí ọ.
Ala ma kana walidu.
Bàbá wa Alufulani, èmi náà wá dúpẹ́ lónìí bí táwọn òru kan tí wọn òru kan ni wọ́n ń bá wa. Alájà táyé mi ni àti Mastura, mo ṣe wá sí kan lórílẹ̀ gba mo kú omi ẹ̀tọ́, wọ́n tún gbọ́ wọn náà yin ìbọn. Mo ní à, èmi ti gbowó tán, èmi ti lọ.
Alihibunu yanshau.
Ọmọ táyé mi sọrí Mọ̀sítúrà sọrí sẹ́rí bàtà yín mú jọ́nà dé.
Ala ma kana walidu.
Èmi ti mà ń gbà tí ń rà mọ́tò lu yàtá lu tí bí ọ̀nà mẹ́ta mọ́ à adivati tiwada ń gba tèmi dé kódà yẹn gbé mọ́tò wa ìsọdàbò páàkì lẹ́gbẹ̀ẹ́ station. Olóríire àwọn ọmọ tàbí wọ́n máa dàgbà, alájà wa Kíkí, àwọn ọmọ tàbí wọ́n máa dàgbà díẹ̀ díẹ̀. Olóríire, ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo, ẹ wo ẹ̀yin láyé wá wá báyìí wá ntọ́ baba wa Alifulani wa jòkó yàn yìí. Baba Alifulani mo ti mọ̀ ọ́n ma kíni kan Alifulani yẹ pẹ́ lóde bá ń ṣe tán tó gbà tí ó gbà tán jagun labi ti lọ.
Alihibunu yanshau.
Èmi ẹ yọ̀ mbọ́ àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Èmi nìkan mo sì máa kì, èmi nìkan mo ma Alifulani kì, baba Alifulani. Ẹnìkan náà ní ah Alhaji sọ ọ̀nà ti kásẹ̀tì agogo ìwọ̀, mo ní mọ̀ rántí mọ̀ yíwùn ti lọ́nu. Wọ́n wá ní wọ́n ní mo ti kì, mo ní ah mo kì, mo ní àfa wa àṣewù Ahamadu Ọ̀làlẹ́wà.
Alihibunu yanshau.
Bẹ́ẹ̀ni.
Ala ma kana walidu.
Hasan Cisse, ẹ yẹra yín púpọ̀, ẹ fìtì ara yín, ẹ fìtì ara yín púpọ̀. Ọkọ ìyàwó mi, ah, Ọlọ́run o, ọkọ ìyàwó mi ò mójú lọ ọjà, ó fẹ́ mú yà àdúgbò mi ti pọ̀ láyé bíi sílípàsì tó ní kò wá rí tó yanjú mú, ó wà lọ mú yàwó, òun wá ń wọ́ bọ̀ wá bí pàǹgolo tìmọ́ọ̀tì, wọ́n máa ń pè Alájì Sànúsí bo lẹ ti rí yìí.
Alihibunu yanshau.
Olóríire ẹ̀yà máa dúpẹ́ mójú lọ́jà ń bọ̀ òwò tó dáná ọmọ Àwórì, Àwórì sì da àgígí ẹyọ kan nǹkan ẹyọ kan mo láìka àwọn Àwórì, lẹ́yìn ẹyọ kan wọn ò láìka Àwórì mọ́. Ẹ jẹ́ ń sọ o, Ẹyọ kan mi láìka Àwórì ẹ ní kíni wàláyì Àwórì ètàlẹ̀ kan fẹ́yàn méjì.
Alibunu ya ṣẹ́wù.
Ilẹ̀ kan ẹnìkan ní.
Alama kana walidu.
Àkíkí tó bá di jọ́ọ̀lì kìyàmọ̀ ẹjọ́ lẹ̀ ẹ̀yin Àwórì ọ̀rọ̀ yìí àbí ha.
Alibunu ya ṣẹ́wù.
Bẹ́ẹ̀ni.
Alama kana walidu.
Ẹ jẹ́ n túké. Hasani olóríire ẹ̀yà máa dúpẹ́ àwọn ọmọ tá à ń bí wọn máa dàgbà díẹ̀ díẹ̀ alájàwá kíkí aláàmọ́ kẹ́ẹ̀dẹ̀ wálídùú lórí nǹkan bá bá lọ́wọ́ ìyá àti bàbá ẹ̀. Ọmọ táyé bí ẹ̀ ń sin lọ́n ń tẹ́ bá lọ́wọ́ ìyá àti bàbá lẹ̀ ń sin o. Alájà Basira ẹ̀ ń ṣe wàzífà ẹ̀ ń ṣe wúrìdì ń tẹ́ bá lọ́wọ́ ìyá àti bàbá àtàwọn àlùfáà lẹ̀ ń sin o. Aláwìyé bàbá rẹ̀ fẹ́ ṣe nǹkan míì irọ́ ni àwọn tó bí yín àfa ni wọn ń tẹ́ bá lọ́wọ́ wọn lẹ́ ń sin o. Aláyìí ṣiṣẹ́ èèyàn jẹ́ àfọ oníkọ́ mọ̀lẹ́ yà àfa o. Bàbá rẹ̀ Fúlàní kán ní ilé àfa ní ń jò lónìí. Àti rọ́ọ̀mà àfa ilé kéwù bàbá rẹ̀ tí bàbá àfilẹ̀ pé tọ́ ẹ máa ké dùrẹ́dì, ẹ máa ké dálíà, ẹ máa ké bàlágà. Bàbá wa kú tán, ọmọ sì mú lè kéwù, ó sọ di lè bọ́ọ̀lù. Àwọn àti ego rúni ẹ wá yí ọmọ ti bàjẹ́.
Alibunu ya ṣẹ́wù.
Alájà wa kíkí ẹwòrú wa tá a bá lọ́wọ́ alájà kíkí kí ọ tó wọlé mo ti wúlẹ̀ kẹ́ mọ́ alájà kíkí nu Ramadan alájà kíkí wá páàkì nítorí tèmi tá lèmi. Njọ Ramadan lecture alájà Mujida àpọ́nlé tá alájà kíkí ṣe ojú èmi lọ púpọ̀ àtún wá lọ ó tún wá sìn mí. Fáàrí ló ba tòmí jẹ́ nù, fáàrí ló ba yẹ lòmí jẹ́. Omi àlọ́ ń bọ̀ wojú aago ní àmọ́ ọ̀rọ̀ bọ̀ wá bí táǹkì epo kí ló dé? Ṣé wọn làkọ́kọ́ olórin ni? Kí ni káwọn àìdí àríyọ̀ wọn ní í ṣe? Kí ni káwọn àsúnṣì díkì ṣe? Kí ni káwọn Alájì aláwìyé ṣe? Láwọn tó ti rí nǹkan ṣe dáadáa ní orin gbogbo yín náà lẹ́tí rí nǹkan sí. Alájà wa Alájì wa sàn lórí rẹ̀ àwọn ọmọ táwa ń bì wọ́n mọ̀ wá dàgbà aláàmà kánà wàlídò lórí nǹkan bá bá lọ́wọ́ ìyá àti bàbá. Ìwọ bàbá tá bàbá lọ́wọ́ bàbá pé jakujaku ní ṣe kí bàbá ni máa ro nǹkan kan mi jakuja tọ́mọ wọn ò bá mọ́ra àbí yóò jogun jakujaku ọ̀rọ̀ bàbá rẹ̀.
Alama kana walidu.
Alájà wa kíkí ẹjọ́ máa tẹ bá mi fàyímà ẹjọ́ bá rere lọ́wọ́ yín, ẹjọ́ bá tẹríba lọ́wọ́ yín, ẹjọ́ bá sí lọ́wọ́ yín, ẹ má jọ bá pé ẹ máa ń bú àbọ̀ ọ máa ń bú ọkọ. Ọlọ́kó ṣàánú náà àwọn àfa náà kọ́ ló ń ṣàánú wa ni ọlọ́mọdé afẹ́ wèrè yín àwò. Àfa mi ti ṣìyàwó fẹ́ àwọn ń jálà bí wọlé àwọn bí àgbà nǹkan lọ́wọ́ àfa ìyàwó sí ilẹ̀ mẹ́yìn nẹ́ẹ̀tì. Kékeré o màálìmù kọ́kọ́kọ́ ẹ dákun ẹ dáhùn ẹ máa lọ àlejò ẹ máa lọ àfẹ́ ń sùkù sùkù ní máa rọ̀ fún wọn. Ẹ dákun bàbá Alifulani mo bá yín dúpẹ́ ìyá tó bí yín ò ṣe bẹ́ẹ̀ lára bàbá lẹ́yìn fi yanjú báyìí. Àkíkí wá ṣe rere ni káwọn ọmọlẹ lálùbáríkì yìí táwa jẹ lónìí àdúrà yẹ àti bàbá ni àtàdúrà tá gbà lẹ́nu àfa ọmọ mi ò gbà àwọn mi ti rìn fìlà kíbi táǹkì omi lónìí omi ò gbàdúrà lẹ́nu àwọn àfa rẹ̀ ó parí kéwú náà omi parí kéwú náà ọmọ àfihàn rẹ wé mi àbẹ́mi ò fi rà mí wí Alifulani ó jìnnà síra wọn. Ọba Alifulani kò jọra wọn ó jìnnà síra wọn. Ẹni ó jìyà kéwú ó yàtọ̀ sẹ́ni tí ó jìyà kéwú, ẹni tó jìyà orin yàtọ̀ sẹ́ni tí ó jìyà orin. Gbogbo ẹ̀yin tọ́lọ̀ nkẹ́ni olórí ẹ jìyà rẹ̀ ní tẹ́ ẹ bá jìyà rẹ̀ ní jọrọ rẹ̀. Ó yàtọ̀ síra wọn. Ìyá ń gànà ni ó sọ̀tọ̀ kan olóhùn kiri òun kiri gbunduku.
Alihibunu ya ṣẹ́wù.
Ń kiri lọ́wọ́ àwọn tí ń rà ní mú àwọn yàrá mú.
Alama kana walidu.
Wọn náà wá bí sọ̀tàn alájàbàrí máa dé ni. Gbogbo yín tọ́lọ̀ kẹ́ndì orin ẹ lọ́ mọ̀ pé jìyà orin ẹ má wá ṣe fáàrí jù ẹ jẹ́ arántí pé ẹnìkan ò láyé ẹnìkan ò láyé. Abẹ́ wáàsí sọ́hùn rẹ lódùn tó ń ṣe fáàrí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kí ni kí jọ́ kàmẹ́lì ṣe. Bàbá alágége kí ni kí wọ́n ṣe. Alájí àgbà tó ń ti bẹ̀rù ọlọ́ọ̀ni kí ni kí wọ́n ṣe ẹ wò bá ní bàbá ni ó gbé ìbẹ̀rù ọlọ́ọ̀ni ó bá àwọn sàárè ni. Bàbá tí wọ́n kéwú pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wa ibadur Rahman alladhina yamshuna alal ardi hawna إذا خاطبهم الجاهلون قالوا سلاما. Àwọn èké ń jàgìjàgì bíi tiwa táwọn ò rànjú, àwọn òṣèré àríranjú, ẹ̀yin tá a fẹ́ jíṣẹ́ fún ẹ̀ ráyè, àwa tá a jíṣẹ́ ẹ̀yà aago gbádùn.
الابن ينشأ.
Bàbá wa lágége Sheikhana Adama Abudallah Ali Alori radiyallahu anhu. Ẹ wo wàhálà tí wọ́n ṣe, ẹ wo wá sí wọn pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Inna lillahi ibadan futana taraku dunya wa khaful fitana nazaru fiha falamma alimu annaha laysat lihayyin watana annaha laysat
لحي وطن.
جعلوها لجة واتخذوا صالح الأعمال فيها سفنا صالح الأعمال وشافه له العلوم تزرق بين الورى ولا ثناه يعبك والأحمد تزال العلوم لأنه يروي الحديث وصدقه متحق والمالك نصرت علوم ما لها حد كبحر راجز يتفدق والأحمد تزال علوم لأنه يروي الحديث وصدقه متحقق وأبو حنيفة سابق فلا عجز آثاره وعلومه لا تسبق وعلو الأهمة خصهم رب العلا بالفضل منه فشاره لا يلع.
Ẹ wá gbọ́ kọ́lọ́ tóbi dáadáa ni.
الابن ينشأ.
Àwọn tó bí wọn wọ́n ṣe rere ni.
على ما كان والده.
Oníwàásí àgbáyé, bàbá àfa gbogbo ayé pátá. Oníwàásí àgbáyé, ẹ wò yá ẹ wọ́n ti sàlùbáríkà lára yá àti bàbá. Bàbá Alifọlárí àwọn wàásí àgbáyé pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Bàbá wa la ilaha illallah. Àfa bẹ̀rẹ̀ wúfì. Ayúwà rábù òun wà ké. Ayúwà rábù lẹ́dí kọ́dí dáfara. كان أين ثم أضاء أثر أين سكانك ماذا فعلوا؟ Àfa wúfì, àfa waziri bida, àfa waziri bida, ọmọ akéwu, ọmọ akéwu Abdullahi Badende ni ìyá wa tó bàbá wa lágége, àfa bàbá tó bàbá lágége Abdulbaki, ṣé Abdulbaki ní ṣe dáwọ̀ àbọ̀ ó wá dé wáṣà níbẹ̀ ní Republic of Benin yẹn náà ni wọ́n wá ibẹ̀ ló ti fẹ́ bàbá ìyá tó bí bàbá wa lágége.
Àwọn dà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, àwọn tí wọ́n bá lọ́wọ́ àwọn òbí wọn ni wọ́n ṣe fún wọn wá látúbọ̀ tán rẹ̀.
Olóríire ẹ̀yà ṣeré sọ́mà.
Káwọn náà lè jogun tó bá dà lẹ́yìn.
الابن ينشأ.
Ìwá ṣe wá sí ìṣẹ́jú kan.
على ما كان والده.
Àkíkí ẹjọ́ máa tẹ̀ ẹ́ bá mi kó jogún
tẹríba lọ́wọ́ yín. Ẹjọ́ jogun tẹríba gbogbo ẹ̀yin lónìí Islam, ẹ dákun, ẹ má jọra yín lójú sọ́kọ yín. Inú tí ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ bọ́nu ni. Ẹ má jọra yín sọ.
Wáyé tèmi mo lè lọ tán kí ẹ wí nǹkan mi
ń ti lọ tèmi.
Bá sì kò bá sì kú mi.
Jẹ́mi náà bá ti parí, bá ti kó sákòlò tèmi náà, èmi náà ó rún ọ.
Ọ̀rọ̀ náà ni. Bàbá Alifọlá wáàsí abá àfa àti ń ṣe wáàsí
tèmi nínú ọ̀rọ̀ tí ń sọ tèmi èmi báyìí. Ibi tí ń jò nílé tèmi, èmi náà ti ń mọ̀ báyìí. Èmi náà mọ̀. Àfáwà àbòtó wọlé yìí ọlọ́nu.
Ha! La ilaha illallah. Àwọn àfa ń bẹ sáwà yìí láwọn àfa rè. Láwọn àfa rè.
Àwọn máa dẹ́rù Ọlọ́run bàyẹn ni báyìí tèmi ò lè tó bá bàbá àlùfáà rẹ̀ kí ó rí mélòó mélòó alẹ́ kan lẹ́sìn.
Àwọn kan ha
Ṣìnà ṣíṣe. Ṣìnà bẹ́ẹ̀ yẹn bá ṣe ṣìnà ṣe rí wú.
الابن ينشأ.
Ẹ wọ́n yẹn ṣe wá sí mọ́.
على ما كان والده.
Bàbá wa Shehu Mustapha Zaglul, bàbá tó bí wọn, ìyá tó bí wọn, wọ́n bá dáadáa lọ́dọ̀ wọn, bàbá àwọn bàbá náà wá yanjú.
Bàbá tí o máa kéwú bí gbàtẹ́ yẹn jẹ́sìn gọ́ọ̀mù lẹ́nu. Kọ́lá Mustapha Sibai Al-Qur'an fi aydi muslimi kasilahi fi aydi jahili silahum mu'attalun la yastamiluna al-aqd wal bina'ihi wal harb salih lizalika kulliya law kanu ya'lamun. Àmọ́ nígbà tó ṣe yí pé náà wà mùsùlùmí àtẹ̀lé Al-Qur'an àtẹ̀lé bó ti yẹ ká tẹ̀lé tó. Àwa bínú wọn ẹ gbọ́dọ̀ bínú wọn bá bọ́lọ̀ àwọn tó bí wọn méjèèjì wọ́n yanjú, àwọn náà wá yanjú. Alájà gígí, ẹ̀yin náà wo, ẹ̀yin náà lò dáadáa, ẹjọ́ mọ yín jogun tó dáa wá àti bá ìbá sà bá lọ tán máa ronú Ọlọ́run pé tó sọ ṣé wóróworó ni àbí dáadáa ẹlòmíì wóróworó ní wí wóróworó lèmi wí lóòótọ́ àbá àti yòó wóróworó ń lè ní yòó dà. Abalẹ̀ fúlàní ẹ̀ máa dúpẹ́ bá àwọn kan bẹ wọ́n máa ju yín lọ, Ọlọ́run fàlùbáríkà sí kéwu wọn. Omi baba omi ma náà wùdú sí ń bàwé lọ, Ọlọ́run fàlùbáríkà sí. Ẹ wọ́n ń ṣe ìráàbù ọ̀kadà àti maruwa ńgbà maruwa lásìdẹ̀ntì àtọ̀kadà ẹ wá ṣe ooo lákìá ọ̀kadà maruwa ẹ gbọ́ wéèrè.
Alihibunu yashaw.
Èmi ọmọ àti èmi yóò ṣàdúrà nù.
Ala ma kana walidu.
Eléyìí innal usula alayha yabutu shajaru.
Innal usula
alayha yabutu shajaru. Àkíkí ẹ wò yà yín. Ẹni tó fẹ́ jẹ àgbọn nísìnyí tó wá bọ́ bí igi àgbọn, ó wá na nàǹfà sí àbó na gọ̀gọ̀ sí, ẹ wá ń kági àgbọn ni. Àgbọn ni ti ń ká lókè, ó yẹ kó wádìí kí ni wọ́n gbìn sísàlẹ̀ tó wu àgbọn sókè. Ó yẹ kó rí rẹ pé àgbọn ni wọ́n gbìn ló hu àgbọn lókè, ṣé tìmọ́tì ni wọ́n gbìn ni? Dédé tó bá fi tọ́ ọmọ rẹ ńlẹ̀ iná lọ́ọ́ bá tó bá dọ̀la.
Allah.
Alájà gidi ẹjọ́ máa ń bá sin lọ lọ́wọ́ yìí. Kọ́ńdà náà aláṣẹ kiri náà nísìnyí MTN bẹ́ẹ̀ náà aláṣẹ mo lọ mo ṣe wá sí kan alájẹgúnlẹ̀ ọ̀kan wá wú à àdúgbò wa ni mi Ajégúnlẹ̀ àwọn alájẹgúnlẹ̀ tó o bá ṣe bí olòṣì ọ̀jẹ̀ palaba yà Àníkẹ́ ṣe tó Ọlọ́run là ń sọ fún yín. Ẹ bá lẹ bàbá àlùfáàní ẹ bá lòde mòlúdi nísìnyí ẹ máa sọ mòlúdi lọ ẹ lòde mòlúdi mi nísìnyí gbogbo tébù ọ̀tá ni àtìláwí ni èyí tó lòun kì í ṣe Ibrahim náà nísìnyí kò dín nàmọ́ èyí tó lóun ṣe ráìdù ojú ilé kòkó kò níyà yín wà á múra wà á sí irú bari hama ìyẹn àṣọ gogoro jọmọ gogoro ni.
أعوذ بالله من الشيطان الرجيم.
Èmi múra ti ṣàdúrà nù.
بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم النار وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون.
يا أيها الذين آمنوا.
Ń bọ̀ bàbá àlùfáà ní tálẹ́ǹtì lèmi ń lò yìí tó wù mí ni mo mú àfààfà àti ìbá gbọ́ sétí lókun a mo padà bá wa mú Àjàní mú ìdí Bello ní nasfati ọ̀tà mo máa wọlé mo ní ah bàbá ẹ káàbọ̀ àwa gbọ́njú bá àwo yín jọ́ tó wà lónìí kìíní pẹlẹbẹ òní ọmọ mi ti ràn fìlà kìíní sí ìdáyé gbàngbà bàbá ọmọ 79 sísìn bàbá mi ẹ̀dá pé bá ń sí 79 ah 79 sísìn. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba ọba àná ọba òní ọba mọ̀sẹ́tàn tani òbí mi yà sálàm. Yà sàlámù yà sàlámù owó sì ń wọlé.
قوا أنفسكم.
Ẹhẹ́n, olóríire kú anfusakum. Aya ni baba Alifulani inú tó ẹ̀kọ́ wa fílù amúrinù kú anfusakum afakumullah ṣé mo gbà sá. Ẹ̀gbọ́n lẹ́nu kí ni kúrò àràmọ́ni nǹkan ṣe wá àgbà ajá ni kò sí kéwọ́n lẹ̀ à bẹ́ẹ̀ yẹn bá lọ ìbádùn láàyè tó bá ṣeré lọ bẹ̀ kò ní ṣeré darí.
Wallahi.
Mo ti kété mi nù. Mo sì parí mo bàbá mo parí nǹkan mi mẹ́. Èmi ò lọ jámíà lóòótọ́ àmọ́ sàádà tí ń bẹ lọ́wọ́ mi alhamdulillah raditu bihi. Kú anfusakum asẹnu ẹ ṣọ́ ẹ̀mí ara yín Ọlọ́run kẹ́ pàtàkì ẹ̀mí ara yín nù. Olórí aláyé lórí ẹ̀yin lórí ilé gbogbo ntajà Mariam bá ní pátá àbí kò tẹríba fún yín tí ò bá tẹríba fún yín ń bèrè nǹkan mi lọ́dọ̀ Ọlọ́run. Tába torí pé ayé ń fẹ́ ayé ń fẹ́ yín náà káwá tán Àwọn lọ yóò wá kẹyìn àtọ́lọ́ ẹ rí bá ti jòkó lẹ̀ bá ti pọ̀ tó yìí, àwọn padà sílé wa yóò wá kẹyìn àti kádàrá yín àtọmọ yín nulẹ̀ yín. Ọlọ́ni kú anfusakum. Alájà Mariam, ẹ ṣọ́ mi ara yín àtàrà lé yín wa ahlikumun nara, ẹ ṣọ́ wọn kúrò níbi ìyà náà ni. Abalẹ̀ fọlárí àṣàkáṣà dáyé lórí àgànni àfàgbàgbé jọ sọlọ ti fi náà wọ̀n ẹni abalẹ̀ jẹ́ náà ọmọ pé náà ń bẹ. Baba wa Amirul Jaysh, àwọn ti rí òótọ́ báyìí, wọ́n ti ń bẹ́ ní òótọ́ báyìí. Ọmọ ìyá mi, ronú Ọlọ́run lára Amirul Jaysh. Amirul Jaysh ṣebí gbọ́ tẹ̀yìn peaceman tẹ̀ ń ṣe nǹkan. Baba Amirul Jaysh yìí lẹ pé wà á yín Amirul Jaysh, wà á yín Amirul Jaysh làánì. Àwọn dàmọ́ lónìí tòun ti jàlálà ni tòun ní ká máa bọ̀ ká yọ sí yàn ká máa pé la ilaha illallah àfáàní tòun ti bẹ̀rù Ọlọ́run tòun ti ká sẹ́sìkìrì ká sunkún ni Ọlọ́run ti ju wọn pa wọn náà ni. Ẹ̀ńgà náà àwọn Alájì kìíní kan wọ́n papòdà kí ni yẹ wá wọ́n kú. Ṣé wàá dámà wọ́n kú. Alájì àgbàdà wọ́n kú. Ẹ̀ńgà náà kàwúwa wọ́n papòdà kí ni yẹ wá wọ́n kú dé wọn ó ti kú. Ọlọ́wà ni ẹ ṣọ́ mi ara yín. Alájà gidi ẹni ayé bá ń yẹ kó máa rọra ni o. Bẹ́ẹ̀ mi náà ti mọ baba àlẹ́ fúlàní mi ti ń lọ yìí mi tán ara mi má bá ní nìṣó mi ò gbà má tẹ̀tí kọ́ mi lẹ́kọ̀ọ́ dáadáa àwọn tó ń tẹ̀lé wa wọ̀nyí. Bẹ́ẹ̀ nìkan ní nìṣó wájú irọ́ ẹja jọ tó sáfù kájọ máa lọ àbí kẹ́yìn nìṣó wájú kí n máa bọ̀ lẹ́yìn. Tí wàá wẹ́yìn tẹ́ ti wá túká tẹ́ máa wí nǹkan mi irọ́ ẹja jọ máa lọ ni. Ẹ wá ṣàánú ọmọ yín níbi ìyà Ọlọ́run. Ìyà Ọlọ́run tọ́lọ̀ wọn bá ń wí.
وقودها الناس والحجارة.
Olóríire iná tọ́lọ̀ wọn bá wí ni. Igi kọ́ lọ́lọ́run èkó fa wàkúùdù annasu wal hijara èèyàn àtòkúta lọ́lọ́run fi kúnná náà njọ́lẹ̀ kìyàmà láwọn wo láwọn tí yóò bá sọ ara lé wọn níbi ìyà náà.
عليها
Iná tí wọ́n wá wí tọ́lọ̀ wọn bá wá wí.
ملائكة غلاظ شداد.
Àléyà àléyà malaikatun gilazun shidadun. Àwọn màláìkà tí ń bẹ́ ń bi náà ẹyin ju àwọn màláìkà tó hẹ́rì mọ́ni ó dùn àwọn bánsà tí ń bẹ́ ń sálẹ̀ lọ́ba ọmọ táyé bí ọmọ táyé bí lórí lẹ́gbà tó dójú àwọn bánsà òhọ́ bánsà òhọ́ gbà tó ọmọ orílẹ̀ bàbá àwọn màdúgbò wa lólé gbà tó mí fọ́ ìgò ó sì yọ star.
عليها
Ha ẹ̀yin ọmọ Abú, ẹ̀yin ọmọ Abú, ẹ̀yin nu Ọlọ́run wọ́n mọ ìgò falẹ̀ wọ́n fọ́ ìmí yóò yọ triangle wọ́n fọ́ omi yóò sì yọ síta ńgbà wọ́n fọ́ ti bánsà bánsà sì ní ìgẹ̀rú wà pé ọmọ ò lè bá gẹ̀mí jẹ́ o.
عليها ملائكة غلاظ شداد.
La ya'suna Allah ma amarahum ọmọ táyé bí wa yaf'aluna ma yu'maruna.
لا يعصون الله ما أمرهم.
Wa alifulani bẹ́ẹ̀ yàn yín o.
لا يعصون الله ما أمرهم.
La ya'suna Allah ma amarahum.
لا يعصون الله ما أمرهم.
Ó yẹ wọ́n kalẹ̀. Wa yaf'aluna ma yu'maruna. Àwọn màláíkà yìí wá ní. Ntọ́lọ́nba ní kí wọ́n ṣe ni wọ́n ṣe ẹni ọlọ́nba ní wọ́n fi ìyà jẹ wọ́n fi ìyà jẹ abalẹ̀ wọlé àti wàdíjọ́ àlè kìyàmà ah Ọlọ́run ẹ̀yin ẹni rẹ̀ lọ́run ká lọ́lọ́run lè fún èmi lọ́rọ̀ sọ́njọ́ àlè kìyàmà ni èmi ó ṣe kísà fáwọn olówó mi nínú Islam bí àṣetọ́ Ọlọ́run bàbá ẹ wo Ramadana ẹ wo Ramadana ti kún kẹ́kẹ́kẹ́ fún sẹ́yìn dáadáa Ramadana lọ́tọ́ àárọ̀ lówó mi kó yọjúmọ́ ẹlòmíì àpèrún gbà mí lérí rédíò pé ah èyí sì á ń dún bí àkùkọ báyìí alára gbègbè àwọn tó sọ ní àwọn tó ṣe onípọ̀wọ́ ìgbénu yìí àwọn Aláàjì wa múrísẹ̀ ń dínkù ẹ̀sìn lókun ọlọ́mọ akẹ́yàn kí àbámọ́ ní Ọlọ́run ò ní kẹ́ wọn. Inú Ramadana nìkan lẹ́ẹ̀rán ti wọn Oríyọmí Ramadana lọ tẹ ẹ rántí wọn mọ́ ẹ má síbẹ̀ olóríire kẹlẹ́ ṣàdúà wọ́n fowó ládé olóríire kẹlẹ́ ṣàdúà kí sọmaláìsẹ̀ ogun mélòó ló bi lè fún ọmọ ẹ tí ó máa retí dáadáa lọ́la kí náà ń pè lógún ọmọ alájà gígí kí ló gún ọmọ mo kí àwọn twins alága.
Ẹ kú palẹ̀mọ́ wa.
Ah, mo ń bọ̀ wá sọ́dọ̀ wọn lọ́ndì kí ni ná.
Ẹ kú palẹ̀mọ́ wa.
On the 5 August 5 àwa lọ ẹ lè jókòó náà à ń ké Kùránì náà ẹ dákun à ń ké Kùránì.
Naam. Naam.
Twins alága à ń ké Kùránì ẹ dákun alu ẹ àfáàsì lẹ́yìn náà àwọn méjèèjì ìdá àwọn dùn ní
Naam.
Ní nǹkan wọ́n bá sanra, wọ́n jọ sanra náà ni. Wọ́n tún jọ jẹ àmírù, wọ́n jọ jẹ àmírù papọ̀ náà ni. Ẹ wá jókòó. Twins Alaka, Allahu Akbar, àwọn tí Lagos Island dùnú. Irọ́ sì ni wọ́n ti rí nǹkan jẹ, wọ́n máa parọ́, wọ́n máa ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ kílẹ̀. Ẹ kéwù tí. Wà ẹ bọ́ alùpùpù máa yóò máa rú nà.
ويفعلون ما يؤمرون.
Alhaji wa Hasan olóríire, Alhaji Mariam Akiki, ẹ wòye ayé ogun mẹ́rin tóbi bá ti fún ọmọ ẹ kó máa retí àlùbáríkà, kó máa retí ìdùnnú lọ́la. Ẹ ní kílà àkọ́kọ́, tarbiyatul ilahiyya. Olóríire, tẹ́rìbíyà tẹ ṣe lọ́dọ̀ àwọn àgbàlagbà ni ẹ fi kọ́ ọmọ yín o, ẹjọ́ ọmọ yín dá Ọlọ́run mọ̀. Tá a bá kọ́ ọmọ Ọlọ́run láti inú ilé, wọ́n júwe nǹkan mi fún ta. Olóríire, ọmọ tàbí bàbá júwe Ọlọ́run, wọ́n júwe Ọlọ́run fún níta, nǹkan mi wọ́n gbélé lọ́wọ́ níta, wọ́n pọ̀ Ọlọ́run ni. Alákọ̀ọ́kọ́ nu alájà gígí. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ fún ọmọ yín, tarbiyatul khulqiyya. Alájì wa olóríire, ẹ kọ́ ọmọ yín ní wà, ìwà rẹ̀, ìwà ń sọnù, ẹ kọ́ ọmọ ní wà rẹ̀, ẹ kọ́ ọmọ lẹ́sìn rẹ̀. Ẹlẹ́kẹta nù, tarbiyatul ibada, ẹ kọ́ ọmọ ní ẹ̀sìn, ẹ̀sìn ẹjọ́ wọn yín mọ̀ nípa ẹ̀sìn yín. Eléyìí tí ń bẹ níyà yín, ẹ dákun, ẹ pé la ilaha illallah.
La ilaha illallah.
Ẹ wí dáadáa o.
La ilaha illallah.
Ẹ wí dáadáa o.
La ilaha illallah.
Ẹ dákun, alájà ọmọ táyé bí, ẹ tẹ̀wọ̀ yín méjèèjì. MTN, MTN, Alifulani lọ o, Alifulani lọ. Suratul Fatiha, Salatul Fatih tí mo mọ̀ kẹ́mi àti Shehu Hasan Cisse olóríire tá a jọ mọ̀ náà lájọ kí. Ah, sufiyun hakikiyun, sufiyun hakikiyun. Hasan olóríire, èmi ò kì í Fatiha, Salatul Fatih kan. Ah, èmi ò gba owó ẹ. Tí gbogbo Yorùbá mu wá, mo máa tí mo lè pè tí wọ́n fún mi ní nǹkan gidi yà yín, mo máa tí mo lè pè. Àmọ́ Ọlọ́run jẹ́ kọ́ ọmọ tèmi náà yaari nìkan ní wàá kún wa. Aláyọ̀ lórí ẹ̀ má bà wá.
No.
Ẹ ó ti bí ya, mo fà nábì bí ọ dákun ní sùúrù náà, ọ yà dákun, dákun ni dákun. Bó ti yà mẹ́kọ náà nu, yà fọ́tò, yà fọ́tò ní mẹ́kọ tá a lọ ìmẹ̀kọ àfọ̀n náà, yà fọ́tò, yà fọ́tò náà jọ́nà náà, kí ló dé? Ìsì máa wọ bàtà gíga ni. Ẹ ọ̀rọ̀ bọ̀ náà níbi tèmi báyìí náà ni ọ̀rọ̀ bọ̀. Ayé ẹ bọ́ wàdúrà wa. Ẹ̀yin náà ti mọ̀ pé dandan mi ò gbọ́ wàdúrà, ẹ ti mọ̀ yín o. Kí ló dé? Ẹ ń gbójúra yín. Ó yá kí ni? Àgígí. Bẹ́ẹ̀ bá dìde bá sá lọ, kò kàn mí, tèmi ó gbà lèmi ó gbà, báyìí ti gba díẹ̀ ó tó mi, mi bá tèmi lọ́nu.
Naam.
Kí ló yà kàn mí? Ẹ aláwìyé, ẹ ní wá owó tì.
Amina.
Orin ní ó sì ní bàjẹ́, ẹ máa lọ, ẹ̀yin onídìí tó gbó kankan mọ́.
Naam.
Àgígí. Alájà Mọ́jìdá. Bàbá wàdúrà.